Ikú dòrò, ọ̀run yára bọ̀ o, ọ̀run dàbí ọjà ká lọ wéré, bàbá lọ́la tòwúrọ̀ kàdé lálẹ́. Ọ̀run ò dàbí ọjà ká lọ wéré o, bàbá lọ́la tòwúrọ̀ kàdé lálẹ́. Èé ti jẹ́ o.
Àdìtú o.
Olúmáyọ̀wá ọmọ Òrìṣàtọ́lá lọ àfẹ́ rí lọ́jọ́ 16 oṣù àkọ́kọ́ lọ́dún 2015 ní Máyọ̀wá papòdà o. Olúmáyọ̀wá ọmọ Òrìṣàtọ́lá ọmọ Mọdákẹ́kẹ́, àkọ́ráyé akọ má bà mí jà nítorí èmi ò ṣe bí, nítorí ẹni tó bá ṣe bí sálẹ̀ yẹn ń yọ lójú jẹ. Ó ti pẹ́ ọdún 5 tí Máyọ̀wá ti kú o. Kọ́ba Olúwa bá adẹlẹ̀ fẹ́yàn rẹ̀. Olúmáyọ̀wá ọmọ Òrìṣàtọ́lá, ẹ wo abẹ́ ti sùn ní oorun wẹ̀ nírú àkókò yìí kọ́. Èdè Olúmáyọ̀wá ọmọ Òrìṣàtọ́lá ni òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Gbogbo fíbọn pátápátá ni wọ́n ń ṣe léde Máyọ̀wá o. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá ni wọ́n ń ṣe léde Máyọ̀wá ọmọ Òrìṣàtọ́lá. Ọdún 5 rè o, bí a bá rè bí a máa dání lógún ọdún. Olúmáyọ̀wá lọ kò dágbére fẹ́ni kọ̀ọ̀kan o.
Bí wọ́n bá wá bi yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi ti wá, ọmọ ìwòpẹ́ jídàgan lèmi.